Yọ àbá àmúmẹ́nì, Ọlọ́run ló ní á pè wọn, ó sì lóhun ọ̀ dáhùn, à ń bí ọ náà nù. Ẹni Allahumma, ẹni bẹ́ẹ̀.
Allahumma.
Barik lana.
Barik lana.
Fi Rajabin.
Fi Rajab.
Wa Sha'bana.
Wa Sha'bana.
Wa ballighna.
Wa ballighna.
Ramadana.
Ramadana.
Gbogbo ẹni wọ́n fẹ́ kí Ramadan ọba òun nínú ayọ̀ àlàáfíà nínú dẹ̀ra, àdúrà tí ó máa ṣe nù.
Allah.
Àbá àdàkùn kí àdúrà ọlá máa ṣe. Ìfẹ́ kí Ramadan yọ bá mi lọ́gbẹ́ ìwọ̀n nínú ìnira. Ìfẹ́ kọ́ bá mi lórí àìsàn, ìfẹ́ kọ́ bá mi nù sàárè.
Inshallah.
Àdúrà tá a máa ṣe nù.
Allahumma barik lana fi Rajab wa Sha'ban.
Òkè dáa.
Wa ballighna Ramadan.
Jẹ́ǹbíọ́, àríkẹ́sìkà rẹ̀ dù.
هل تسيت بشهرنا رمضان
Nínú ọlẹ́dí náà nù.
أو لا متزال في غفلة مولانا.
Àwọn kan ọ̀fọ́ kí wọ́n wọ̀ lẹ́nu.
هل تسيت بشهرنا رمضان
Àwọn lámútàzá
أو لم تزال في غفلة مولانا.
Ọ̀kánu wà lábì sóòrọ̀ sọ fínú kíkàkùn.
إن كنت في سنة
Fàyín ní ìyàmú kìzó.
فإني أموت
Ẹ fara balẹ̀ torí Ọlọ́run.
لك قريب تجب لا شعبان.
Ọlọ́ba lẹ́gbàá nù.
لك قريب تجب لا شعبان.
Kíkà sí. Àbá mọ́mẹ́nì.
نكل فؤادا من الفواحش مقبلا.
Ọ̀yá yìí. Oríjé.
شهر الصيام وداود حسانا.
Ṣáàrọ̀ sí àmì.
شهر الصيام وداود حسانا.
Máa mọ́.
ما يدي كل حال.
Fàlámù ànàmá.
فاعلم أن ما حتما سيأتي يسير رمضان.
Ẹ̀wà tẹ́wọ́ ó ní yá Rabbi.
يا ربي.
Ballighnahu.
بلغناه أنت مبلغ.
Lil muslimina.
للمسلمين وزد لنا إيمانا.
Ìnira ṣe é jù.
للمسلمين وزد لنا إيمانا.
Olóríire ẹni náà.
نعم.
Ẹ̀ dá mi lóhùn jàmáà.
نعم.
Ẹni yá Rabbi ballighnahu.
يا ربي.
Ọ̀yọ́ yìí.
بلغناه
Anta muballigh. Ọlọ́run mi,
يا ربي.
olùṣẹ̀dá mi, ọba alágbára, alèwílé ṣe.
يا ربي.
Ya Rabbi, Ọlọ́run ọba mi.
بلغناه أنت مبلغ.
Ballighnahu. Ọlọ́run, Ramadana, báwọn olóògùn ọkàn yìí.
بلغناه.
Ọlọ́run jẹ́ ó bá wa láyọ̀ pẹ̀lú àlàáfíà, jẹ́ ó bá wa nínú ìdẹ̀ra.
أنت مبلغ.
Ìgbàgbọ́ wa rọ̀ mọ́ ọ̀sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀. Anta muballighu. Wọn nìkan ló lè mú wa bá Ramadana láyé láyé àtàláfíà.
للمسلمين
Báwa nìkan kọ́ àdúgbò mùsùlùmí ayé.
وزد لنا إيمانا بالمسلمين وزد لنا إيمانا.
Àbá àmúmẹ́nì.
نعم.
Ìrí bá balẹ̀ tó péye ni.
يا ربي بلغنا
Wọ́n ẹ jòkó.
أنت مبلغ.
Wàá jòkó àwé yìí.
للمسلمين وزد لنا إيمانا.
Ẹ bá ń ké dáadáa.
للمسلمين
Bàbá.
وزد لنا إيمانا.
Jẹ́ ń bèrè lọ́wọ́ rẹ̀.
هل تستعد لشهرنا رمضان؟
Ìmáàmù yóò dìná wọlé bọ̀, ẹ bá ń gbà á láyè.
أو لا تزال في غفلة غفلانا.
Ẹ bá ń gbà á láyè. Àwọn àfáà àgbà ni wọ́n wọlé yìí. Ẹ̀fọ́ àpálẹ́wájú òní yìí.
إن كنت في سنة فإني موقظ
Tálẹ́pẹ̀ yìí. Kí ni jẹ́?
لك قريب
Ẹ gbọ́.
تكمل شعبانا.
Adéyọ̀ Mákẹ́ni.
لك قريب
Ọlọ́run.
تكمل شعبانا.
Àbá rọ̀sọ́ bí ọlọ́mọdé àpẹ́ àpá àlùbáríkà rọ̀sọ́ bí.
آمين.
Àbá ni mo níbèrè tí mo fẹ́ bí ẹ̀yin Mùsùlùmí.
هل تستعد لشهرنا رمضان؟
Àbá ní ẹ ti gbáradì, ẹ ti palẹ̀ mọ́ kalẹ̀.
لشهرنا رمضان.
Jẹ́ kí Ramadan wọlé, ṣe ti palẹ̀ mọ́ kalẹ̀ ní, tó ti palẹ̀ mọ́.
أو لو تزل في غفلة غفلانا.
Àbí àbó sì wà lórí ìfọ́númọ́ra lórí gbogbo àìdá tó bẹ̀rẹ̀ náà lọ wà dì sí. Ò tí ìjáwọ́ níbi ìwà pálapàla wọn. Ramadan mẹ́mẹ́ ti tún dé.
أو لم تزل في غفلة غفلانا.
Ramadan ti dé. Ramadan ti dé, ẹ̀dá wọ sí náà tí mọ̀mọ́ ìwà ìwàkiwà ẹ̀jú sápò.
إن كنت في سنة
Àbá onítọ̀ bá wà lórí ọrùn tó sì hàn ọrùn tó ń tò gbé.
فإني موقظ
Ramadan ti dé nǹkan ẹ̀kùn, èmi ń jí ọ̀nà, èmi ń jí ọ. Má sùn má, Ramadan ti dé.
لك قريب
À ń kọ̀ rí ní kọ́lá yìí ní pẹ́ mọ́, bàbá fi ka ọjọ́ mélòó nísìnyí.
تكمل شعبانا.
Ṣàbánu ti fẹ́ pé báyìí o, àbí báyìí.
لك قريب
Ẹ kéwù.
تكمل شعبانا.
Àwọn ọ̀sán ìwé àbí ká lọ lè rẹ̀ tí àwọn yàrá kan bá kéwù lálẹ́ yìí.
إن كنت في سنة
Ànígbà bá ti ń sùn sí sí, ó ń sùn wà lójú oorun dì sí.
فإني موقظ.
Jẹ́ ń tọ́jí, jẹ́ ń tọ́jí.
إني موقظ.
Ń jí ọ náà Ramadan ti wọlé.
لك قريب
Bàbá fi ka bí ọjọ́ mélòó láìpẹ́ yìí nísìnyí.
تكمل شعبانا.
Ṣàbánu ti fẹ́ pé lẹ́yìn ṣàbánu Ramadan.
لك قريب
Ọ̀yẹ́ yìí.
تكمل
Ṣé wọ́n sọ bí wọ́n kí làbí palẹ̀ mọ́kànlẹ̀ dé Ramadana?
نكي فؤادا.
Àbá ní lọ lè fọ ọkàn rẹ mọ́, àníyàn rẹ lọ lè fọ mọ́, ìgbáyà rẹ fọ mọ́. Gbogbo wà pálapàla tí bá ń bẹnu ara rẹ di ọ mọ́.
نكي الفؤاد
Mọ́ ìgbáyà rẹ, mọ́ ọkàn rẹ.
من الفواحش مقبلان.
Nínú ìlìbàwá yìí sì, ìwà pálapàla, ìrédèrèdè, yàgò lọ́nà fún mọ́ kíbi lárùn lẹ́ni tó fẹ́ pàdé.
شهر الصيام
Ọ̀ ń gbáradì pọ̀ fẹ́ pàdé oṣù bá gbàwẹ̀ nu.
وداوم الإحسان.
Bàbá ọdún kí Ramadan wà tó kó tó dé dáwì mílí ìsànà lọ́lẹ̀ tẹra mọ́sẹ̀ rí yọ bá sẹ́rí lára rẹ̀.
ما يضيق الحال.
Àbábọ̀ mi ní máa mọ́ ẹ̀yẹ̀ bí kùlẹ̀ áàlù gbogbo orú kọ̀ǹdíṣàn tọ́bẹ̀ yẹn bá wà, àtẹni olówó, àtẹni tí ò ní, àtẹni ó rí jẹ, àtẹni tí ò rí jẹ, àtẹni ọ̀gá, àtẹni tí ọ̀gá.
Tó bá ti jẹ́ mùsùlùmí tó sì ya wèrè tó lálàáfíà, máa yẹ̀ dí ìkùlẹ̀ àálù gbogbo tí òkí gbọ́ dàrú tó fún yà.
فاعلم أنما حتما
Ó lé ní tó ti lé fún ọ ní.
يسير في رمضان.
Àbárí oríire tẹ́ ń bẹ lára Ramadana. Oríire ń bẹ lára Ramadana. Kí lóríire náà?
سيأتي اليسر.
Ó ní máa mọ́.
ما يضيق الحال.
Bó tilẹ̀ wù káwọn ọmọ ènìyàn tó káwẹ̀ ó tó dé tó lágbájá àtijọ́ àti mú ní ńlá tó Ramadana tó dé ni.
فاعلم أنما
Ẹni tí ò rówó ná káwẹ̀ tó dé, ẹni tí ò rí jẹ rọrùn káwẹ̀ tó dé. Abánifa alámọ́ ànàmọ́ Ramadan ti dé, mo fẹ́ kọ́ lọ ní mà lámàdájú báyìí.
حتما
Bí Ramadan bá ti wọlé, ó ti di dandan.
سيأتي اليسر في رمضان.
Àlìyúsírù táyà àti bí Ramadan bá ti dé, ìdẹ̀kùn ti dé nù. Torí gbogbo ẹni tó ti ń fa kò sí di mọ́. Àbá pálíkà ìdẹ́ káyọ̀ tán. Pálíkà bàbá yóò tẹ̀ kọ́kọ́. Àsìkò tí yẹn máa ń lówó lọ́wọ́ jù dáadáa ní àwẹ̀ ni. Àsìkò tó ń jẹ máa ń wà nílé, bẹ́lẹ̀ yìí ti ń tọrẹ, èyí ọ̀ máa tọrẹ, èyí ọ̀ máa làwọn tálíkọ̀ fi ní fẹ́ káyọ̀ tán. Tọ́lá àwọn olówó wọn máa ń tọrẹ mọ́wẹ̀ gan. Ẹni tó ọ̀rọ̀ kàpé yóò pọ̀ ọkàn, wọ́n bá di máwẹ̀ yóò pọ̀. Ẹlòmíràn tó ti máa gbé ẹ̀kan lọ́dún náà ni náà rẹ̀ wọ́n gbé wa. Làbá ń sọ fún ọ pé bó tilẹ̀ òkè gbọ́n dàrú tó.
ما يضيق الحال فاعلم أنما حتما سيأتي يسر في رمضان.
Nígbà tí òkò dàrú tó, á ti mọ́ ó ti dédé.
سيأتي اليسر في رمضان.
Ìdẹ̀kùn wà dé. Nínú Ramadan ìdẹ̀kùn dé.
حتما سيأتي
Ìgbà lánàá.
يسر في رمضان.
Ibi tó wá kù sí yìí, ẹnì kò lè fọwọ́ rẹ̀ gbáyà pé àjọ gbàwẹ̀ yìí ni kò sẹ́ni tó lè fọwọ́ rẹ̀ gbáyà. Àbàdúà. Àbàdúà. Ẹni àá mọ fọwọ́ ẹ̀ gbáyà fún ọ. Kódà níbi asámú. Ìyẹn lè kásámú kọ́mọ́gbà rẹ̀. Ó ní àtijọ́ kásámú lánàá ni. Wọn ni akọ́dà wọ́n lè jẹ sàárì. Wọn ni àjọ jẹ sàárì ni. Ẹni tó bá fẹ́ tó bá wù kí Ramadan ẹ̀yọ́ bá láyé, kó bá láàyè, ó sì bá náà láàfíà nínú dẹ̀ra. Òun ní ó máa ṣàdúrà pé Allahumma, ẹ̀yìn rẹ̀ ti ń gbọ́.
اللهم
Barik lana
بارك لنا في رجب
fi Rajabin wa Sha'bana
وشعبان
wa ballighna
وبلغنا رمضان.
Ramadana. Bó ti máa wí nù. Yóò rọ̀ sábẹ́ wá ní Ya Rabbi ballighnahu.
يا ربي بلغنا أنت مبلغ.
Ballighu náà nù. Ọlọ́run, Ramadan aláwí yìí tó dé bá wa láyé.
يا ربي
Ọlọ́dà mi, aláàánú mi.
بلغناه.
Ramadan ìjà pàdé rẹ̀ láyọ̀ tàláfíà.
أنت مبلغ.
Ìwọ bàbá tó lè ṣe bẹ́ẹ̀, wọ́n la pẹ́ tọdún tó lọ àdúpẹ́ rẹ̀, jáwọ́ tọdún yìí náà dáa.
للمسلمين
Abá gbogbo mọ̀.
وزد لنا إيمانا.
Ẹ̀ ké.
للمسلمين
Pẹ̀lẹ́.
وزد لنا إيمانا.
Nígbà pẹ́gbọ̀pẹ́. Àfẹ́ àmúmínì.
نعم.
Bẹ́ẹ̀ bá fi ka ọjọ́ mélòó báyìí. Lágbára Ọlọ́run ẹni insha Allah. Ramadan ti dé tán.
إن شاء الله.
Ramadan dé. Àwọn àfáà wọ́n ní ẹ kí Ramadan fún wa.
يا الله.
Ṣé Abdul Mu'min.
نعم.
Ẹ kí Ramadan fún wa.
هل تستعدوا لشهرنا رمضان؟
Gbogbo nǹkan ló lóríkì. Ènìyàn ó lóríkì, ọ̀rẹ́ ẹranko náà lóríkì. Ramadan náà ní oríkì.
أجركم الله.
Ramadan kí mo ló ní jàmá.
Olóríkì.
Ramadan òun là ń pè ní ṣáàrù al-mubarak. Ṣáàrù al-mubarak, oṣù àlùbáríkà.
Ṣáàrù Ramadana ṣáàrù Mubarak.
Allahu akbar.
Oṣù Ramadana là ń pè lóṣù alálùbáríkà. Oṣù 12 ní ń bẹ láyé. Ọ̀gá gbogbo wọn oṣù Ramadana ni.
Allah.
Ramadan ṣáàrù síyáàmì, òun lóṣù kan ṣoṣo tí ó bá sí ìṣòro kankan tí ò nílà lórí o, láti ọjọ́ kẹ́ni lọ́jọ́ tó bí parí àábí gbàwẹ̀ ní tó bá jẹ́ mùsùlùmí. Oṣù àwẹ̀ tẹ́ ń gbóríkì rẹ̀.
Na'am.
Òun nìkan ni àábí gbàwẹ̀ lódidi oṣù bí ó bá nílà lórí tí mú ní sínú. Lẹ́yìn Ramadan kí wọ́n ní kọ́lá oṣù kan mo fi gbàwẹ̀ ẹnìkan ọ̀ ó di mélòó?
Méjì.
Ẹ má kà á. Ramadan, oṣù Ramadan, oríkẹrẹ kẹta, òun ni ṣọ́ọ̀rù kìyàmì, oṣù tá a máa ń dìde lóru yẹn náfìlà.
Allahu akbar.
Tí ìbá gba àwọn ẹni Ọlọ́run chíkíchíkí nínú ilé Ọlọ́run, èèyàn mélòó ló lè nawọ́ sókè pé odidi oṣù kan ìlé má dìde lóru yẹn náfìlà? Ìdákúrekú ni. Ìyẹn wàá jẹ́ dáírì aláàlẹ́ ọmọ àlọ́rin ọ̀wá ní yẹn náfìlà lóru láì ní sábàbí nínú àwẹ̀, nǹkan ṣe ìyànà dáìrì ọ̀jẹ́ ìpín ní jẹ́ àwọn ìlú mi bẹ́ẹ̀ ní àbá jẹ́ bẹ́ẹ̀ ó lè ní ẹni tí ó jẹ sàárì ní àyàn múra bí Ìlọrin kọ́.
Ya Allah.
Ibi tó ti máa gbọ́hùn odó pó pọ̀ pó pò pó pọ̀ ojí ojí ìyàwó rẹ̀ dáadáa rẹ̀ kò kéré. Fàájì Ìlọrin nínú àwẹ̀ lóru gan ó ju tọ̀sán lọ.
Allahu akbar.
Fàájì tá à ń bọ́lọ̀ nájú, fàájì tá à bá bẹ́ẹ̀ tí ń lọ wá sí kẹ̀tíkẹ̀tí, bẹ́ẹ̀ tí ń lọ talágo 9 ságo 10, bẹ́ẹ̀ bá tó kú mẹ́ ẹ̀ tó alágo 10 ságo 11, ẹ̀já dúpẹ́ jàmá.
Alhamdulillah.
Báyẹn bá lọ lọ lọ, wọn àdá ẹsẹ̀ lọ́dọ̀ náà yà àwọn lọ́dọ̀ àdámọ̀tì láì kẹ́dẹ́rẹ́ dè.
هل تستعدوا بشهرنا رمضان
Àwọn lọ́dọ̀. Ọ̀yá yìí.
في قبلة مولانا.
Ramadan oríkèrè kẹta, ṣáàrù ní kìyàmì, oṣù tá a dìde lóru yẹn náà fìlà ní.
Allah.
Oṣù tá a dìde lóru bẹ lọ́hùn. Oṣù tí yẹn á dìde lóru pé mo fẹ́ gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run kíákíá kánmọ́kọ́bó, Ọlọ́run sì dán lóhùn. Oṣù Ramadan ni yóò mọ́ mi nì.
Na'am.
Mẹ́ta kọ́ mọ́ ti rí wọn.
Masha Allah.
Ramadan ṣáàrù ní àìtíkì mínà nẹ́ẹ̀rì, oṣù kan ní Ọlọ́run máa bọ́kùn iná kúrò lọ́rùn àwọn mùsùlùmí.
Ya Allah.
Lágbájá tẹ́lẹ̀ àti ṣètò rẹ̀ pé yọ̀ wọ̀ náà, àmọ́ torí pé ó jọ́sìn fún wa, ó ṣètò Ọlọ́run nínú Ramadan, ó tẹ̀lé tiwa, àti bọ́kùn náà kù lọ́rùn rẹ̀. Ẹ máa kà ó. Oṣù tọ́lọ̀ máa bọ́kùn iná kù lọ́rùn àwọn ẹrú ẹ̀, Ramadan ni. Ó di mélòó?
Mẹ́rin. هل تستعد بشهرنا رمضان.
Oríkì Ramadan ẹlẹ́karùn-ún, ṣáàrù ní kúwọ́tì àlìímánìyà. Yàmá, ṣáàrù ní kúwọ́tì àlìímánìyà.
الإيمانية.
Oṣù tí ìgbàgbọ́ àwa mùmìnì máa ń ní agbára jù, Ramadan ni. Gbàgbọ́ máa ń ní agbára. Gbàgbọ́ mùmìnì yóò lágbára ń jọ náà pé ó dà àwọn tí ń mutí náà ní ẹni tí ń mutí tó ti máa la tó bá ká ẹlòmíì tí wọ́n ń jọ́ tí mu yóò ní eré ibú tiẹ̀ ju tòun lọ. Yóò ní eré ara bóun ti mọtí mu tó oṣù kan yìí òun gun Ọlọ́run. Ẹ̀rẹ́ rẹ̀ àwọn òsì náà ti dágbére nísì yẹ wo ṣe tó wo ṣe o láwọn ti fẹ́ wọ́n bá wẹ̀ àti pé òní já ní àwa ò bá ò tún ṣe dá sọ́yìn nǹkan tó bá rí ìhùn náà gbégi lé ọ̀gbọ́ alpha alpha instead of ìbò gbẹmà tí a dà instead of.
هل تستعدوا بشهرنا رمضان
Ẹ má gbọ́ wà jálẹ̀. Ẹ̀jẹ̀ náà jẹ́ ti dé.
أو لا متزال في قبلة مولانا.
Ramadan ẹlẹ́ka àrọ́kọ́ yìí.
Na'am.
Ṣáàrù ní kú wátì àti Oṣù kan tí ìgbàgbọ́ mùmìnì máa dúore ni.
الإيمانية.
Ọjà àjọ àbúrò wa lóṣù kan yìí, 30 days yìí, ọ̀dà bó ti jẹ wọn lá tó Ramadan bá ti dé, ìmọ̀ ẹ̀ gbà lọ́wọ́ wọn ni. Ẹ wo Ramadan, ọgbà zina lọ́wọ́ onízìnà, ọgbà ọtí lọ́wọ́ ọlọ́tí, kọ́dọ̀ olófófó ní á ìdáwọ̀ ẹ̀mí ọgbàjẹ́ o. Onírìnkùnrin Ramadan ìmọ̀ni wọ́n du oore ńjọ́ náà nígbà náà.
Na'am.
Àwọn oníwọ̀kuwọ̀ ní wọ́n ti ń ra ìjáàbù yẹn ni wọ́n ara jàlábíà, wọ́n máa wọ ìjáàbù ẹjọ́ máa àbá yóò máa kù fílégé fílégé fílégé. Ramadan karim, Ramadan bàbá, Ramadan karim, bí a ti wá tún sọ̀rọ̀ yìí kẹ́ tó wá dáa.
هل تستعد لشهرنا رمضان؟
Ọ̀yẹ́ yìí. Ẹ bá ń ké jàmá.
أو لا متزل
Oríkì Ramadan ní ìgbà
قولة قولانا.
Ramadan, ẹni Ramadan.
رمضان.
Ẹ wíbẹ̀ dáadáa jàmá.
رمضان.
Àjọ àmúmínì.
نعم.
Ṣọ́ọ̀rù sàlámẹ́tì alìbàdàníyà.
الله.
Bó ti jẹ́nu ẹ̀rẹ̀ lè wà lọ́dọ̀ àwọn dókítà. Ṣọ́ọ̀rù sàlámẹ́tì lìbàdàníyà. Ìròyìn ẹlẹ́ẹ̀kẹ́ lónìí.
Lẹ́ẹ̀kẹfà.
Ẹlẹ́ẹ̀kẹfà. Ramadan lóṣù tí àlàáfíà tí máa dí ara mùsùlùmí jù. Gbogbo àìsàn burúkú tí máa ń bẹ lára àyàn ẹ lè wádìí ẹ̀. Ẹ̀yìn ń ro mí ni, jẹ́jẹ̀dí kan ń dààmú mi ni, tí n bá rìn díẹ̀ ẹ̀sẹ̀ ó sì máa ro mí, ń gbẹ́kọ́ ni, èyí kan máa ń fọ́ mi. Tí mùsùlùmí tó bá rárí wọ Ramadana pẹ̀lú àníyàn ìjọsìn tí ó fi parí, kò ní gbọ́ pẹ́kẹ́. Egun máa ń le ni, àlàáfíà máa dé. Tó bá ti parí Ramadana, lọ lè sí tẹ́sítì ara rẹ wò, lọ lè sáyẹ̀wò. Ṣáàrù sàlámàtì alìbàdàníyà, oṣù ọyọ̀ kan ṣoṣo ó lọ́wọ́ máa bí ìkírísì àlàáfíà ọmọnìyàn tọ́dún mi ò fi yípo Ramadana ni.
Allahu akbar.
Mélòó lẹ lọ́dà?
Mẹ́fà.
Oríkì ẹlẹ́ẹ̀keje, ṣáàrù lè júùdì wà lè bádìl.
Ṣàrù lè júùdì.
Wà lè bádìl. Ramadan ṣáàrù lè júùdì, oṣù ọrẹ, oṣù ọrẹ ní Ramadana.
Wal badli.
Oṣù tí yẹn máa ń ná àfọlórí burúkú èèyàn ẹjọ́ jàmá ni ó ní òní ná Ramadan. Bàbá máa ń fà tọ́ra anábì máa lórí rẹ̀ o.
Sallallahu alaihi wasallam.
Sọ ìmọ̀n ẹni tó bá fún aláwẹ̀ ní nǹkan sínú, wọ́n lọ ra oúnjẹ fún ó wá fi sínú, wọ́n lọ bọ́ ní nǹkan tó mu tó fi sínú, ọ̀rá làbídùn fún àbọ̀ òbò lówó ó wá fi sínú. Bàbá ládátẹ́nì ń gbà lórí àwẹ̀ ń àbá yìí, ládá tó gbà lórí àwẹ̀ ń, Ọlọ́run ó wá gbé dèdè ládàhùn, yóò wá fi kún fáìlì ẹni tó fún yàn ní nǹkan sínú.
Ya Allah.
Bó ti nínú bí ẹ bá fún yàn 10 ní nǹkan sínú, èèyàn 10, bí ẹ bá fún yàn 10 ní nǹkan sínú, ládá wọn 10 wọn gbà lórí àwẹ̀ wọn, ìwọ tó fún wọn ní nǹkan sínú.
Na'am.
Ibú òṣèré rẹ nu òkúra àbínú méje lọ́wọ́, ó sì jẹ́ gbogbo ẹ̀ tán. Ẹ bá ń gba bàbá láyé.
هل تستعد لشهرنا رمضان
Ẹ ti bínú.
أو لا متزال
Àìsàn.
أو لا متزال في قبلة قبلنا.
Ramadan, ẹ̀rí bẹ̀rẹ̀ ní Ramadan.
رمضان.
Ẹ̀rí bẹ̀rẹ̀ dáadáa kí ni ìyọ́dọ̀.
رمضان.
Ṣọ́ọ̀rù lè júùdì wà lè báàgìlì. Oṣù tí yẹn máa tọrẹ. Gígé ọ̀yẹ̀yà yìí, àwọn àmì Ọlọ́run wọn máa wá pín. Àwọn tó ní tẹ́ ń palẹ̀ mọ́, ẹ kú oríire. Oṣù tí yẹn máa fi díẹ̀ tọrẹ tí ó gbà púpọ̀. Bó tilẹ̀ òkìtì ẹ̀ náà, kó dàbí ọ̀pọ̀ tí wọ́n gbé báàgì ráìsì kan fún wọ. Ike ọ̀dà 12 ní bẹ́ẹ̀mẹ́, gbìyànjú kó tiraka yọ mẹ́rin ń bẹ̀. Àbíkọ́ yọ márùn nínú 12, ó kù méje, wá fún èèyàn márùn ní ike ọ̀dà kọ̀ọ̀kan. Mo fi Ọlọ́run fi ọlọ́kàn balẹ̀. Kó o tó jẹ ike ọ̀dà méjì nínú méjì ọwọ́ rẹ tán, èmi ti dé láì mọ́ye.
هل تستعد
Nítorí sẹ́nu.
لشهرنا رمضان؟
Ẹ mẹ́rin tí máa wọ́n kọ́kọ́ mọ́ nǹkan òun lẹni tí ọ̀gbọ́ lọ́n gbọ́. Ìmánì rẹ̀ ò le, yóò wá wọ́wọ́ máa pé ẹ́ ní bá jùlẹ̀ ṣé mi ò wọlé báyìí, àìní mánì ni. Tó o ti fún ìyànná, Ọlọ́run ti rán màláìka láàánú sí ọ. Ọlọ́run wá fẹ́ Ọlọ́run wá dányàwó ń jọ́ mi jọ́ wa ní ọmọ tí bẹ́ẹ̀ tán èmi ò mà tí wà ọbẹ̀ yìí ọwọ́ ni bóyá ní àyọ́ dàrú ọmọ tí wọ́n mà ní iná sì ní kí ọ̀dà méje yìí méje márùn ló ti tọ́ yìí ó wà níbẹ̀ kalẹ̀ máa ṣe lọ. Jẹ́mọ̀nì ló dó ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ tó jẹ́ tó jẹ́ kẹ́yìn tí ó fi tẹ́ àbá ní àrà ọlọ́wọ́ yọ sí ọ. Àmọ́ ẹnìkan ò ní gbìyànjú nínú kọ́ màmá dùnú. Wọ́n fẹ́ kọ́ ọ̀nà nù.
أو لم تزل في قبلة بهلانا.
Bí ẹ bá kéwì nínú mọ́nà jàmáà.
أو لم تزل في قبلة بهلانا.
Oṣù ọrẹ́ oṣù Ramadan nù. Ṣáàrù lè júùdì wà lè bádìlì. Àwọn àfà.
نعم.
Ẹ̀ àná àwọn àfà ní ẹsẹ̀ mi. Àwọn Yorùbá àwọn àfà àwọn àmà ẹ̀ ṣúgà. Tákùn sẹ́fẹ́ kí òkú ọmọ yọ́ bí àwọn yẹn ni. Wọ́n á kó ṣúgà fáàfà rẹpẹtẹ. Ṣúgà. Bí ayé lajú dé yìí. Ọwọ́ lọ ẹ̀yìn olówó fa ọwọ́ ara ṣúgà ń kóró jọ. Ọ̀nà ẹ̀yìn ẹgbẹ́ tí àti mílíkì méjì. Ṣé tí wọ́n ìgbàwẹ̀ ṣé tí wọ́n náà jẹnu?
هل تستعد لشهرنا رمضان؟
Ṣúgà oníkóró. Àdúgbò àfà tó wà ní ẹ̀sìn pé àdúrà yìí pọ̀ orí kẹ̀kẹ́ ẹ̀ ní parí.
أو لم تزل
Mo sì ní ẹbí kan fámìlì rẹ̀.
في قبلة بهلانا.
Àfà ó ní àrú ní
أروني
bàkílà
بكيلا.
tọ́lá òmúra bí búkúlì yìí.
أروني بخيلا قال امرأ ببخله.
Wàátù kẹrìmà máa tàmí kẹfìrà tí bádìlì.
وآتوا كريما مات من كبيرة البذل.
Ẹ̀yin tẹ́ ẹ ní Ọlọ́run kí ọ, o ti wọ́n pákéjì rẹ̀ kalẹ̀, o ti yọ pé iye báyìí mo yọ kalẹ̀, mo fẹ́ fi dun àwọn tálíkà nínú Ramadan yìí, ó ní bàtà àti dúró ayé rẹ̀.
أروني بخيلا.
Ẹ̀yin olówó, ẹ̀yin olólá, ẹ̀yin onípò, wọ́n ló ṣiṣẹ́ fúnra rẹ̀, wọ́n nìkan lọ làágùn. Ọwọ́ ní nínú agboolé wa, o ti ní ráìsì tó bùn wọn tó fi gbàwẹ̀. Ládùúgbò, àbá, o ti kówó jọ, o ti fojú fúnṣe sẹ̀mó fọ́ àá fún wa. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó máa kókù díẹ̀ káàtó, ọwọ́ ẹ̀yà ẹ̀dàkan ẹ̀dàkan, àwẹ̀ pọ̀ tún la, ẹ wá gbé ráìsì ní mẹ́ta ẹ̀dì máa.
الله أكبر.
Wọ́n ní ẹ̀yà òróró máa tó 5 litre. Ọ̀tún wá fowó lé fún wa. Àwọn ìlú mi ló ọwá pa màlúù. Wọ́n lẹ́yìn ọ̀rẹ́ mi ọya pólíbàtì kọ̀ọ̀kan ẹ máa gbé lọ lé ẹdín. Gbogbo ẹni bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ọmọdé ọmọ rẹ wọ́n ní mùsì láyéláyé.
أروني بخيلا.
Ìwọ lówó, ọwá ń dùn àwọn tálíkà, àwọn opó, àwọn ọmọ òrukàn. Tí wọ́n ní baba láyé mọ́, wòye ọdún tó lọ bàbá wọn ń bẹ̀. Àwọn náà yọ̀ ọ̀sẹ̀ kìkì wọn ń gbàwẹ̀. Àmọ́ lọ́dún yìí wọn ò rí bàbá yọ̀ sí. Ọwọ́ fi bùkátà wọn kún tiẹ̀. Ọlọ́run wá kí ọ, òdíyà wọn tó wà ní opó, ọjọ́ màlá, gbogbo olówó tó ṣe bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run ní wọ́n inú ayé yín.
أروني
Ẹ̀ ṣáájú àdúrà tí mo ṣe.
بخيلا طال عمرا بدخوله.
Àbá ní ẹbí hàn mí, ẹbí hàn mí.
أروني بخيلا.
Ẹyẹ fi ahun, ahun, ẹni ó ní tí ọ̀nà ọyọ̀ kan ẹbí hàn mí.
طال عمرا بدخوله.
Tọ́ọ̀là òmùra ẹ̀mí rẹ̀ wá gùn. Àbá
بدخوله.
ọpẹ́ láyé bíbúkú lè yí wọ́n nítorí ahun tí ń ṣe lọ́jọ́ ọpẹ́ láyé. Ahun kẹ́kìí pẹ́ láyé. Àbá àmúmi ní àwọn ẹni ń pa wá. Ẹni bá láhun tó sì ní òun ló sàsíra rẹ̀.
طال
Ó kó bára rẹ̀, ó Àwọn ọmọ wọn ní àwọn eléri burúkú nù, àwọn ni wọ́n sọ tuntun àmọ́ tí wọ́n rún pa.
أمرا ببخله.
Ẹdúró ẹnìkan fún mi ọlọ́run ayé wá yẹ é.
أروني بخيلا.
Ẹdúró ẹnìkan fún mi tó láhùn ayé wá ń ṣàdúrà fún.
قال أمرا ببخله.
Ẹdúró ahun ayé wá ń ro dáadáa ro wọ́n bọ́ bá lọ rí òní bọ̀ rí ahun ni wọ́n sọ bẹ́ẹ̀.
قال
Wọ́n ìjọ tó ti ń bọ̀ rí kí ni ìwúlò rẹ̀?
أمرا ببخله.
Àwọn ìpín láyè.
وآتوا كريما
Máa tàmí kẹ́bìrà. Àbáni ẹdú ẹyọ kan fún mi kẹ̀rí mọ́. Ọlọ́rẹ̀ ẹni ó mọ̀ rí yóò dùnnú, ẹni tí ó mọ̀ rí yóò dùnnú, ẹni ó súnmọ́ yóò dùnnú, ẹni tí ó súnmọ́ yóò dùnnú. Ọjọ́ màdé yóò rí dùn lára rẹ̀, ọjọ́ àgbàlagbà yóò dùn lára rẹ̀. Mẹ́ta ọwọ́ parẹ́.
من كثرة البذل.
Wọ́n á ní kí ló mú kúrò láyé, kí ló kó bá wọn á ní torí pọ́ ìmọ̀ ń ná ni irọ́ ni.
وآتوا كريما.
Àwọn ọ̀rọ̀ tí wọ́n wọlé wọ́n á ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ máa nánú agbolé yìí o. Níbo nìyẹn ti ná tí yẹn fi jẹjọ tá kọ́ tayọ ní agbolé.
ما من كثرة البذل.
Ọwọ́ gbọ́rẹ́ gbé lọ lé yín, wọ́n dà níyàn sí. Gbogbo ẹni bá ní nǹkan míì lọ́kàn ilé ọlérí. Ọlọ́wọ́ wọ̀ ńlá pé wọ́n bọ́ ṣiṣẹ́, o sì fún wọn bẹ́ẹ̀. Àwọn ni wọ́n gbé.
الله أكبر.
Ọlọ́run ní kọ́ wá ní ìyàn kì í tún lówó tọ́kọ́ má lọ́ lọ́hùn. Ọ̀dẹ̀ ló lówó tí kì í bẹ lọ́hùn tí ọ̀la wọn ti ń bá bẹ lọ́hùn. Bí bàbá bí ìjẹ́ èèyàn bá pé kódà kọjá fà àfà tọ́lọ̀ máa gba ìta fún alùbáríkà bá dójú àmì ọ̀rọ̀ rẹ ti kọjá kóhùn nìkan máa bẹ̀rẹ̀ fúnra rẹ̀ ó gbúdọ̀ láwọn tó bàbá tó bẹ̀ tó ti jẹ́nu nígbà tó máa lọ lè sálámà sí ẹ bá ń bẹ ẹ ṣàdúrà fún mi wọn aláàfáà ní ìwọ nìkan ó rí pé oore èyí ti kọjá oore téèyàn kan ṣoṣo máa ń kọ̀túrò ni àdúrà èèyàn kan ṣoṣo ò gbé mọ́nù.
أروني بخيلا.
Olówó mi gbọ́ ọlọ́wà náà máa ń ṣàdúrà oore yẹn ti pọ̀ ó ti kọjá ní tí àdúrà èèyàn kan dé.
قال أمرا ببخله.
Orí tí àfáà mọ́ mi nì.
وآتوا الكريما آتى من كثرة البذل.
Ọ̀yẹ́ ẹ̀yin tẹ́ ní ọlọ́run jáwa náà ní.
آمين.
Ẹ̀ sámínà ni.
آمين.
Ìwọ náà nífa àwọn àpò òní ni òní báwọn kan bá ní ju ọ̀rọ̀ wọ́n náà níjọ àwọn kan lọ.
الله.
Bọ́sà gbolo kan wọ́n náà bá ká lọ́dọ̀ rẹ̀ wọ́n náà bùnyàn alájà iṣu 10 yìí ni wọ́n bùn mi ẹ̀yìn ẹ̀ wá gbé méjì mẹ́. Wọ́n wá rò pó kéré lọ́dọ̀ tiẹ̀ ṣebí ń dágbà rẹ̀ ká ló ṣe òun ó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ìdá ẹ̀ tàbí àǹfà kọ́lí mo fi rí olúfàdí dàtà.
إذا أنفق المدري ألوفا عديدة.
Fàjìrì hámù àlì fàkìrì yá sọ ìyẹsìbíkú.
فدرهم أهل الفكر يا صار يسبق.
Ọ̀yẹ́ yìí. Ẹ̀yọ́ lórí ilé bá ń kéwú kẹ́kọ̀ọ́ lọ́lọ́lọ́.
إذا أنفق المدري ألوفا عديدة.
Alíbùsìrí ẹni ó lówó.
إذا أنفق المدري.
Owó gan ọmọ iye ó ní mọ́ àwọn èèyàn ní fa wọn ọmọ iye millions. Àbá àmọ́ mẹ́rin.
نعم.
Ẹlòmíì ti ní 5,000 nínú àkáǹtì rẹ̀ nísìnyí ó ti pẹ́. Ẹ bá ní àbá tọ́ba àbá láti bí oṣù mélòó MTN ní wọlé MTN àmì.
إذا أنفق المدري
Bẹ́ẹ̀ bá náwó lójú ẹlòmíì tẹ kó 20,000 jáde tó kù máa wo ọjọ́ máa dẹ́kun lójú rẹ̀ bí ẹ̀rọ ọlọ́ọ̀ tó ní ọ̀nà ti pín sí méjì bá. Àbá
ألوفا عديدة.
tọ́nà wá wò pé àdúgbò yìí ní ìdí ọgbùn ẹ̀yà tó ní rántí tó gbàgbé sínú àpò.
الله.
Ọlọ́run ẹni ọlọ́
الله.
ẹ̀ dárúkọ náà kí ni ó dùn dáadáa.
الله.
Ẹ̀yin lè lẹ́ẹ̀kẹ́ sí.
الله.
Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Al-Malikul Haqqul Mubin.
الملك الحق المبين.
Ẹ̀yìn bẹ̀rẹ̀ kan sí. La ilaha illallah.
لا إله إلا الله.
Al-Malikul Haqqul Mubin.
الملك الحق المبين.
Ó di mélòó tá a rí jàmáà?
Ó di méjì.
Ẹni la ilaha illallah.
لا إله إلا الله.
Al-Malikul Haqqul Mubin.
الملك الحق المبين.
Wallahi ànábì ló wí. Ọlọ́run wọlá gbólóhùn yìí.
الله عليه وسلم.
Gbogbo ẹni tí ó sì ti bá ọmọ lẹ́nu ayé wa. Ọlọ́run mọ́tà yọ òsì kúrò lọ́rọ̀ wa.
آمين.
Bí ọba sínú káyàrá wa pa lówó, bá wa yí padà lálẹ́ yìí mọ́tà sọ wá dolówó.
آمين.
Ọlọ́run sọ wá dọlọ́rọ̀.
آمين.
Nígbà ń lé kí náà nù, sọ mí dolówó, sọ mí dọlọ́rọ̀. Sọ mí dolówó, sọ mí dọlọ́rọ̀. La ilaha illallah al-malikul haqqul mubin.
إذا أنفق المسلمين
Ọlọ́run má jà sẹ̀sìn. Ọ̀sán ní.
ألوفا عديدة.
Ọyọ 50,000 pásù, wọ́n lẹ́yìn kọ́ ọmọ fẹ́ fún. Àbí mú, àbí fún ọ náà ni. Dàdà bẹ́ẹ̀ dà pásù. Ọwọ́ ayọ̀ jáde wá ní ẹ̀mí jẹ. Wọ́n ní òun ṣe mistake. Oríṣi bá ṣe mistake kó lọ́dọ̀ rẹ̀.
إذا أنفق المسلمين
Ó tí ẹ̀rọ kó tó dà wò 50,000 pásù 50,000.
ألوفا عديدة.
50,000 pásù 50,000, 50,000.
فدرهم أهل الفتح يا صاحب سبق.
Àwọn lóun ṣe mistake. Wallahi ànábì lórí ẹ̀yọ́ bá níbi fún mi jàmáà.
صلى الله عليه وسلم.
Pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó kúnlẹ̀ tó báyìí, wọ́n ní àwọn èyí kọ́ mẹ́rẹ́ fún òun ṣe mistake. Ó sì wojú ilẹ̀ kọ́ wẹnu ọkọ́.
إذا أنفق المسلمين.
Àbá àmọ́ mi nì.
نعم.
Sọ bọ́ bá fẹ́ dolówó, bọ́ bá fẹ́ dọlọ́rọ̀. Ànábì ní tẹra máa wí ní 100 100 lọ́dẹ̀ fi súnà kárù rẹ̀. La ilaha illallah. Ẹ̀yin bẹ̀ kí n gbọ́.
لا إله إلا الله.
Al-Malikul Haqqul Mubin.
الملك الحق المبين.
Àwọn ìbẹ̀rẹ̀, ànábì ìmọ̀ ní ó sì dànù kúrò nínú sẹ̀mí ọmọnìyàn tí bá máa wí ni. 100 lọ́dá máa wí. Àwọn àgbàlagbà, ní bó ti jẹ́ nù, sọmídolówó, sọmídọlọ́rọ̀ gangan nù. Àwọn àgbàlagbà, àwọn wí báwọn tán, àwọn ọ̀tún wá, àwọn ọ̀tún wá, bàbá, wọ́n wá tó fi ọ̀rí Ọlọ́run kì í.
Allah.
Nígbà 11. Wọ́n ti, La ilaha illallah, al-malikul haqqul mubinu, Muhammadu Rasulullah, sadiqul wa'dil amin. La ilaha
إلا الله. الملك الحق المبين.
Muhammad
رسول الله. صادق الوعد الأمين.
Olúwa, la ilaha illallah.
الملك الحق المبين. محمد رسول الله.
Àṣọ
صادق الوعد الأمين.
Àlà la ilaha illallah. Ọ̀gbọ́n ni.
الملك الحق المبين.
Olúwa.
محمد رسول الله.
Àṣọ.
صادق الوعد الأمين.
Torí àbá àjánẹ́sì ni bàbá, torí àbá àjánẹ́sì. Bàbá, bàbá. Ìdílé.
إذا أنفق المسلمين.
Àwọn ẹbí máa ń bèèrè wọ́n ní àárín ẹ̀rọ àjánẹ́sì.
ألوفا عديدة.
Wọ́n máa dì mí bẹ́ẹ̀.
أدرهم أهل الفتح يا صاحب يسبق.
Ẹni bá ń kẹ́kẹ́ ìdá àǹfà kọ́ ní mo ti rí.
إذا أنفق المسلمين.
Ẹni olówó tó rẹ̀ pọ̀. Bàbá wọn àti àgbáyé ọlọ́mọ ń bàbá.
إذا أنفق المسلمين.
Báwọn lówó ọlọ́lá bá náwó nínú àwẹ̀, wọ́n ná mílíọ̀n, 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 wọ́n máa ń ná.
ألوفا عديدة.
Wọ́n ná thousand, thousand, thousand. Ṣé báwọn lówó nánu?
فدرهم.
Wọ́n ti rẹ̀ àmù náírà, náírà tí wọ́n náà bá ná ọ̀gbọ́ 1,500 náírà. Ọwọ́ fi sápò máàmù àdúgbò yín.
فدرهم.
Bàbá bàbá mi ti máa nù.
أهل الفكر يا صاحي يسير.
Bàbá ni ọ̀rẹ́ bá ti dán ọ̀rẹ́ mi yẹ̀sìdíkù ládàá yóò ju tàwọn tí ná lálá lọ.
Allah.
Àníyàn ni pé wá pàṣámù yìí, oṣù tá a máa mójú kò fún rẹ̀ ní tá a bá ṣẹra wa. Lágbájá sẹ̀mí, a kì í gbé lágbájá sẹ̀mí wọnú ẹ̀wẹ̀.
هل تستعد
A kì í gbé wọ́.
لشهرنا رمضان
Àbẹ̀ mọ́ mi nì.
أو لا متزال في قولة مولانا.
Àwọn ẹni rẹ̀ àbẹ̀ mọ́ mi nì. Àwọn sọ́lọ́bù sọ́ọ̀lẹ̀ kánú yad'una Allah azza wa jalla sittata ashhurin an yuballighahumullahu azza wa jalla Ramadana.
Allah.
Àwọn ẹni rẹ̀ bí Ramadana bá ti kù oṣù 6, àwọn ti máa bẹ lọ́n kalẹ̀ pé Ọlọ́run jẹ́ Ramadana ọba wa láyọ̀ àtàláfíà. Kánú yad'una Allah azza wa jalla an yuballighahum Ramadana. Bá ti kù oṣù 6, àwọn ti máa bẹ lọ́n kalẹ̀. Wọ́n mọ̀ ní Allahumma ballighna Ramadan. Allahumma, ẹ̀sì dákẹ́.
Allahumma ballighna Ramadan.
Ballighna Ramadan. Bàbá thumma yad'unahu. Báyọ̀ bá tuntun wá parí, ó tún máa wá bí Ọlọ́run, wọ́n máa bẹ̀ẹ́ sitata ashurin, oṣù 6 lẹ́yìn Ramadana, wọ́n tún máa wá bí Ọlọ́run an yataqabbalahu minhum. Pé Ramadana tá a tún gbà náà o, gbà lọ́wọ́ wa, má dàlù aláya o. Oṣù 6 wọ́n ti máa bẹ lọ́run kó bá wa láyé. Tọ́ba tí wọ́n gbà tán, oṣù 6 lẹ́yìn Ramadana, wọ́n sì tún máa bẹ lọ́run gbà lọ́wọ́ wa.
Allahu Akbar.
Ìdí wọ̀ kàkún, ó kírun tó dìde, ọ̀rẹ́ ti bẹ lọ́run pé Ọlọ́run dákun gbà ń bàdà fún mi. Ọgbàwẹ̀, ọ̀rẹ́ ti bẹ lọ́run pé Ọlọ́run dákun mọ́fẹ́ sínú tòní, gbà ní bàdà fún wa. Kíyàn yẹn nábìlà lóru, kó tó dìde, sọ pé Rabbana taqabbal minna innaka ẹ̀tọ́ àdúrà nu. O ti sàárà tán, àyè sakọ̀, bọ́lá máa ní gbogbo tó ọ́nà bó ti pọ̀ tó ìmọ̀ dàlù ọ̀láyà gbọ́.
La ilaha illallah.
Ànábì Ibrahim alayhi salatu wassalam àti Ismaila ọmọ wọn, nígbà wọn kọ́ Kàábà tán, wọn ní Rabbana taqabbal minna, Ọlọ́run dákun gbà lọ́wọ́ wa, má dàlù aláyà, tó ní wọ́n mọ̀ pé kò sí tọ́lọ́wọ́n lè ṣe.
Alayhi salam. In kunta fi sinati.
Ọ̀yẹ́ yìí.
Fa in yamuti zọlaka عن قريب.
Ọ̀sẹ̀.
Takmula Sha'bana.
Àwọn mẹ́ta, àwọn àmúmi. Àwọn mélòó mo pè é?
Àwọn mẹ́ta.
Nínú àwọn ìran Bani Òbírátà.
Na'am.
Mo ti dákọ̀ Bani o, ó ti yá àwọn tó gbọ́ Yorùbá àti kéwúyè. Bani Òbírátà nílẹ̀ Lárúbáwá lọ́hùn, àwọn ará kan ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Ọlọ́run dákun má kú ẹ̀mí wa o.
Àmín.
Ẹ ti sáà ẹ̀ta mi já tó já ń gbọ́ fún mi.
Àmín.
Ọlọ́run gbogbo ẹni o ti kárí ààrẹ ní kúkúrú fún nínú wa, Ọlọ́run máa yí padà.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ mi wá ogun lérí tọ́lọ́run.
Àmín.
Jẹ́ mi wá ogun, Ọlọ́run dákun bùn wá lẹ́mìí gígùn.
Àmín.
Wájà láàfin àwa dógùn jẹ̀mí wa lọ.
Allahumma àmín.
Alimami Ibn Rajab alayhi rahmatullah, wọ́n ní bùlúùgù shahri Ramadana wa siyamuhu ni'matun azimatun ala man qaddara Allahu azza wa jalla alayhi.
Allahu akbar.
Wọ́n kí Ramadan ọba yàn láyé, kó sojú yàn ẹ̀sìn ní mẹ́ni, wa siyamuhu, kí yàn tún wá rí àwẹ̀ rẹ̀ gbà, kó lè dìde lóru yàn náfìlà, kó tún wá rí sàárà ṣe, kó máa rí wà sí gbó, kó máa rí wà sí lọ nínú Ramadana, ní mọ̀tún àbí mọ̀tún, ìdẹ̀ra Ọlọ́run ńláńlá ni.
Allahu akbar.
Fẹ́ni tó lọ bá kádàrá bẹ́ẹ̀ fún pé Ramadana sojú rẹ̀ o. Ọwọ́ ara rẹ̀ gbà, olówó, ọ̀rọ̀ àwọn èèyàn dùnnú, orí Kùránì ké, ọ̀rọ̀ sámú kí, kìyàmù lẹ́yìn kọjá, ọlọ́ ayé wà sí ti ń dárúkọ Ọlọ́run, wọ́n náà tún ara wà káàrù sí nínú Ramadana, ó fi wá parí. Bọ́lọ̀ bá ṣe bẹ́ẹ̀ fọ́ ní àmọ̀tún àrímọ̀tún ala man qaddara Allahu azza wa jalla. Orí Ọlọ́run ní kẹ́ni bọ́lọ̀ bá kádàrá bẹ́ẹ̀.
In kunta fi sinati.
Ọ̀yẹ́ yìí.
Fa in yamuti zọlaka عن قريب.
Ọ̀sẹ̀.
Takmula Sha'bana.
Àwọn ní òṣè nígbà tí orí Ọlọ́run ní jẹ́ ìdúró fún ọ, àwọn mẹ́ta. Mẹ́mbà ní òdìráta Àwọn àkàlà ń pè ní Banu Uzra nílùú ní àfáà nílẹ̀ Lárúbáwá lọ́hùn. Àwọn mẹ́ta nínú wọn àtàwù nàbíyà.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yà rí mẹ́mi lọ́wọ́ ẹ̀ Yorùbá níbi Muhammad fún mi.
Sallallahu alaihi wasallam.
Ìmọ̀ wẹ̀lẹ̀ tí ó dákẹ́jọ́ ní Yorùbá níbi dáadáa.
Sallallahu alaihi wasallam.
Àwọn mẹ́ta wọn wá dọ́dà nàbì. Àṣẹbọ mọ́, àbọ̀rìṣà mọ́, fa ásílàmù àwọn àgbà sílámù. Ìkíní gbà, ìkejì gbà, ìkẹta náà gbà. Àbá àmọ́mẹ́ni.
Na'am.
Tí wọ́n ti kó lọ́ra, wọ́n ti kó lára àwọn ará wọn. Ànábì wá ní ẹ̀yin sàábì mi.
Sallallahu alaihi wasallam.
Àwọn mẹ́ta ni wọ́n ti gbà sílámù yìí. Ta ni ó gbà wọ́n sọ́dọ̀ tí ó máa lọ lè gbà wọ́n lálejò nù yín?
Na'am.
Ẹjọ́ jàmá. Ta ni ó gbà wọ́n lálejò tí ó gbà wọ́n sọ́dọ̀ nínú yín? Àbá àmọ́mẹ́ni.
Na'am.
Tọ́lá hàtù ẹjọ́ àbá yìí. Tọ́lá hàtù ó ní alẹ́ ya Rasulullah ẹjọ́.
Sallallahu alaihi wasallam.
Tọ́lá ní èmi nígbà wọn. Bọ́tọ̀ rẹ̀ ní gígùn lẹ́ẹ̀kan ó rí ibi tó jẹ́ ń tọrọ. Dákun farabalẹ̀.
Nakil fuhada.
Ọ̀sá burú tó tó kíyàn okúrú lẹ́nu.
Min al-fawahish mujbila.
Bí Ọlọ́run kọ́ dẹ́kun ó jẹ́ mi ìwà ogun bẹ́ẹ̀.
Àmín.
Tóun ló sì kú ká lọ́sọ bẹ́ẹ̀ pé ẹ̀bẹ̀ ní kí n dáhùn.
Masha Allah.
Nas'aluka Allahumma bi kulli ismin huwa laka sammaita bihi nafsaka aw anzaltahu fi kitabika aw allamtahu ahadan min khalqika aw ista'tharta bihi fi ilmi al-ghaybi indaka an tutawwila umrana bil afiyati da'ima.
Àmín. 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 Nakil fuhada min al-fawahish.
وترحمنا رحمة تغنينا بها عن رحمة من سواك إنك على كل شيء قدير.
Àmín.
إنك
Innaka
على كل شيء
ala kulli shay'in qadir.
قدير. إنك على كل شيء
Innaka ala kulli shay'in qadir.
قدير. إنك على كل شيء
Innaka ala kulli shay'in qadir.
قدير.
Nakil fuhada min al-fawahish mujbila.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ti dé, wọ́n ti gbà nínú àwọn ọba ní wọ́n síra. Nínú ẹ̀sà ábẹ̀ mi, tani ọba ń gbà wọ́n lálejò tí ó gbà wọ́n sọ́dọ̀? Àfẹ́ àmọ́ mímì.
Na'am.
Tani mo lọ gbà wọ́n sọ́dọ̀ jàmáà?
Talhatu.
Tọ̀lẹ̀ hàtù ni o, sàhábì yóò ń jẹ̀ nílò.
Yaqala.
Wàkánú ẹ̀ńdà tọ̀lẹ̀ hàtà. Wọ́n wá ń bẹ̀lẹ́dọ̀ tọ́lẹ̀ hà. Fábà hàtà nàbíyù bá àtàn sallallahu alaihi wa Muhammad jàmáà.
Sallallahu alaihi wasallam.
Ànábì wá ní ojú ogun yá, àwọn ní olójú ogun. Ọ̀kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọwá nawọ́, ó ní ẹjọ́ ẹjẹ́ mi ọba ẹjẹ́ pẹ̀lú àwọn ti gàzámù bá ẹjẹ́ pẹ̀lú àwọn tí ó lójú ogun.
Na'am.
Lílọ tí ó lọ làbá nígbà wọn ó dé, kò bá wọn dé.
La ilaha illallah.
Àfà ó kú sójú ogun. Ó bógun lọ. Àfà wọn kẹ́dùn rẹ̀. Ọlọ́mọjọjọ jẹ wá.
Àmín.
Ẹ̀ sáà ní àdúrà tí mo ṣe.
Àmín.
Ó tún yá egbèrègbè egbèrègbè àwọn méjì ló pè ọ̀rọ̀ tọ́lá. Wọ́n tọ́ ní ànábì ní ojú ogun yá o. Ah, semester continue ni. Ọlọ́mọdé ó bàjẹ́ fún wa.
Àmín.
Wọ́n ní ẹgbẹ́ alágbájá àwọn ní jẹun mọ́. Àwọn tó lómi náà sùn wọ́n ń sàfíkí. Ọmọ tí sunkún pé bàbá àwọn lọ ọ̀sẹ̀ kan sígbà náà gbà náà bá ọdún tó wà tó àwọn àpàdé làwọn ibi kọ́ńdò ẹ̀wà fi.
Nakil fuhada min al-fawahish mujbila.
Ìwọ ni ọ̀sán bẹ́ẹ̀ yóò ṣe ní bàjẹ́ àwọn èèyàn sáré. Lọ́lẹ̀ bẹ́ẹ̀ lọ báwọn èèyàn ṣe ní bàjẹ́ èrò pọ̀ wọ́n fẹ́ gbọ́ kúrò lọ́nà káwọn náà súnmọ́. Àwọn ẹ̀fẹ́ wọ́n fẹ́ gbọ́ síwájú. A ẹni ọkàn wa náà wọ́n fẹ́ àwọn náà fẹ́ wọ́n lọ níbẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni ojúlẹ́mọ̀ yìí fẹ́. Wọ́n fẹ́ lé ẹnìkan kó sún kúrò kúrò bàbí bọ́ síwájú. Ọgbà pọ̀ nǹkan lẹ́tà sí pé bí wọ́n náà bá délé àwọn àkọ́tún lé wọn náà nù.
Allah.
Ẹ bí Ọlọ́run pé kò díra wọn lówó kí tiẹ̀ náà jáde. Àfà Ànábì ní ẹ̀tún wá lójú ogun o.
Sallallahu alaihi wasallam.
Jẹ́ Abdul Mu'min.
Na'am.
Àwọn mélòó mọ́ ni wọ́n kù?
Àwọn méjì.
Bákà rájà fi àkà. Ìkejì náà, òun náà bá tún lóun lọ. Tó sì fẹ́ wá sáládà ni. Lọ́ba lọ. Fásitù ṣìhídà. Ọgbọ́ fásitù nínú àwọn tó gbógun lọ tí wọ́n pa lójú ogun, òun náà bá tó bá gun lọ.
Nàkìlì wàdà.
Ọbọ̀gun lọ.
Nínú ìfọwọ́ ìṣòro.
Ẹlẹ́kẹ̀ẹ́ta, owó olójú ogun gẹ́gẹ́. Olójú ogun, òun wá wà nílé, ń kírun àkókò, báyọ̀ bá dé ń gbàrẹ̀. Gbogbo sẹ́rẹ̀, wọ́n lọ wá àti ń lọ gbogbo ẹ̀. Nígbà tó já, àtẹni ó kú sójú ogun, àtẹni tí ò kú lójú ogun, kálukú ó kú náà ni.
Allah.
Bàbá àkàló wíbẹ̀. Kíní kẹfà ní máa ó tu wa idó. Àyàbí ẹ̀kọ́ ẹ̀
ومن لم يمت بالسيف فمات بغيره.
orí àfáàkà mọ̀ tó kọ́ Àbúwà sí lára máa gàmá náà.
تنوعت الأسباب والموت واحد.
Àwọn àfáà tẹ́lẹ̀ wọ́n pé àwọn àfáà tí wọ́n jiná lọ́pọlọ, àwọn ni wọ́n kíwì yẹn.
إذا لم يكن ومن لم يمت بالسيف.
Wọ́n ní ẹni tí ó bá kúkú idà.
ومن لم يمت بالسيف.
Man lam yamut bis-sayfi, ẹni tí ó lójú ogun, ọ̀gbógun lọ, òkúkú dà.
مات بغيره.
Má dàbí gẹ́rì nǹkan mí náà padà parí padà kúkú nǹkan mí, ó lè kúkú náà, ó lè kúkú omi, ó lè àfà ọ̀nà
مات بغيره.
Ọlọ́mọdé akúkú náà, ọlọ́mọdé akúkú omi, ọlọ́mọdé akúkú sójú ọ̀nà, ọlọ́mọdé májèlé wọ́ pa wá, májè atẹ́gùn ọ̀fẹ́ lù wá, májè àfà ẹ́ májè àtọ́jú oorun bójú kú, májè àtọ́jú.
ومن لم يمت بالسيف.
Májè wọn kún wá wẹ́lẹ́wẹ́lẹ́.
مات بغيره.
Àtẹniwọ́n kú, àtẹniwọ́n kú, àtẹniwọ́n kú rẹ́, àtẹniwọ́n kú sọ́nà, àtẹniwọ́n kú kú omi, ikú ni ikú jẹ́.
تنوعت الأسباب.
Ọlẹ́ ọ̀sìn bọ́ọ̀bù, ọ̀nà tí kò wọ́n gbà kú, tẹ́nì kọ̀ọ̀kan gbà kú, tànáwà àti òun ni ọ̀jọ́ra wọn.
والموت واحد.
Àmọ́ ikú kan náà gbogbo ọjọ́ kú. Ikú kan náà.
تنوعت الأسباب.
Ẹ̀kẹ́.
والموت واحد.
Tànáwà àti
تنوعت الأسباب والموت واحد.
Ọlọ́wọ́.
Allah.
Ramadan ẹ dé, ẹ bá wa bẹ́ lọ́wọ́, àlàáfíà jáde jíṣẹ́. Ọlọ́run kó fún wa.
Àmín.
Tí wọ́n lọ kúnra wa, gbogbo eríkèéríkèé ara wa jáde jíṣẹ́, ajẹ́tilé, ajẹ́tìta. Ọlọ́run dákun, má dá wa jòkólẹ̀ Ọlọ́run.
Àmín.
Bí dáàtú rẹ̀ bí àtúkúndìrì àti ìrádà. Gbogbo ọ̀nà ìgbà tí yẹn ń gbà rí ìnira. Má jà yọ sí wá sí fún wa pé ẹ máa sinmi.
Àmín.
Àfẹ́ ẹ máa sinmi. Ọlọ́run àmì tẹ́lẹ̀ máa rí wọn ni ẹ máa sinmi fa. Gbogbo àwọn àmì tí yàn rí tí òbí wa gbà pé ẹ máa sinmi. Ọlọ́run dákun mọ́jọ màláyé orí lára wa, mọ́jọ sọ̀rọ̀ fún wa.
Àmín.
Ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Wahdahu la sharika lahu.
Wahdahu la sharika lahu.
Lahul mulku.
Lahul mulku.
Wa lahul hamdu.
Wa lahul hamdu.
Yuhyi.
Yuhyi.
Wa yumitu.
Wa yumitu.
Biyadihil khairu.
Biyadihil khairu.
Wa huwa.
Wa huwa.
Ala kulli shay'in qadir.
Ala kulli shay'in qadir.
Ẹ̀ sí àmì àdúrà tí mo ṣe máa wọ̀.
Akil fu'ada.
Jáníyàn rẹ̀ ọmọ.
Min al-fawahiz mujmila.
Àníyàn mi máa ń bí padà Ramadana, yàtọ̀ lè mọ́mìnì.
Na'am.
Wa mata thumma mata thalithu ala firashi.
La ilaha illallah.
Bàbá wa láyẹ̀nà, ẹ̀kú náwó, bàbá gbà wọ́ọ̀dù. Ṣé Abdulrauf oníwàjẹ́ àtàlẹ́ oṣù wà sí mẹ́rin?
Inshallah.
Àdú wà sí mẹ́rin la lọ́jọ́ náà.
Shahra siyami.
Àkọ́kọ́ lọ́dọ̀ àfẹ́ ìléwúrẹ́. Àkó lọ́dọ̀ àfẹ́ ìléwúrẹ́. Hàn, àkọ́kọ́ lọ́dọ̀ bàbá wa eléwúró ni. Bàbá eléwúró àkọ́kọ́ lọ. Àkó lọ eléwúró. Àtàkọ́dọ̀ àfẹ́ ìléwúrẹ́. Àkó lọ́dọ̀ àfẹ́ ìléwúrẹ́. A lọ sí alágbàdo lọ́dọ̀ àfẹ́ alábàká. Àkó lọ́dọ̀ àfẹ́ alábàká. Àwa lọ sí òkè òsè. Wọ́n kí sáyìn lọ́wọ́ la tó wọlé jọ́ náà. Kódà mọ̀jọ̀ tó máa jẹ́ máa mọ́já máa bọ̀ wá ká imọ́ lékè kẹta máa pa àfi sọ́kàn. Àbá àgàbára wa nù yàrá ni.
Shahra siyami
Ọlọ́ọ̀bá ẹlọ́wọ́ ọlọ́ọ̀bá ìjà sí.
وداوم الحسنة.
Àbọ̀ mi nì.
نعم.
Ẹlẹ́ẹ̀kẹrin náà ti kú o, ẹlẹ́ẹ̀kẹta náà ti kú o.
على فراشه.
Aláọ̀yá yìí aláàbìráṣì yìí ó kú sérí ibùsùn rẹ̀.
ما شاء الله.
Ọ̀pọ̀ ọwọ́ rọ̀ rí kúnnù. Ọlọ́run mẹ́jà kúkú gbóná.
آمين.
Tọ́lá àtù tó gbà wọ́n sọ́dọ̀. Ọ̀dọ̀ rẹ̀ náà gbogbo wọn kú sí.
لا إله إلا الله.
Kọ̀pẹ́ sígbà náà, tọ́lẹ̀ ha ọba sùn, ọwọ́ alálà lójú oorun. Ó ní rọ̀ ayétù, haula'i thalatha alladhina kanu indi fil jannati. Tọ́lẹ̀ alálà lójú oorun, ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta tí mo gbà á lọ́dọ̀ fẹ́ gbọ́dọ̀ mi yìí. Ọwọ́ bá wọn pàdé nínú àlá pé wọ́n wà láti jẹ́ náà.
Na'am.
Ọ̀rọ̀ tó gbàgbé ọ̀tọ́ pẹ́pẹ́.
Tọ́pẹ́.
Ẹ dá mi lóhùn ni.
Ó tọ́pẹ́.
Ẹ wá wo ìmọ̀ tí mẹ́mbẹ̀ Sheikh Abdul Mumin.
Yọ̀wọ̀lá.
Ìmàrí o, àwọn mẹ́ta wà láti jẹ́ náà. Ọ àmì ọlọ́mọ kúrẹ̀ ní gbogbo wa ẹ̀ tí á ní àdúrà tó bá ìmọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ ní tọ́lẹ́ á ní aláhùn wá ṣẹlẹ̀ ọjọ́ mi lójú.
Àmín.
Ó ní rọ̀ ètò ìmọ̀ yìí kà láfìrásì yìí. Àmọ́ màhún. Ó ní ẹni tí mo rí tí ipò rẹ̀ ga tó wà ní number one high level nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹni ó kú sílé ni tó kú sílé tó pọ̀ ọ̀rọ̀ rí kú nu wọn, òun àbá òun ní ipò rẹ̀ ga lọ́dọ̀ Ọlọ́run, òun lọ ga jù lójú ogun.
نكل فؤادا.
Ó ní ẹni tí ipò rẹ̀ tó tẹ̀lé òun lẹni tó kú lẹ́lẹ̀ kejì, èyí tó kú sí kejì sójú ogun, òun nípò rẹ̀ tẹ̀lé. Ẹni tí ipò rẹ̀ wá lò òun lèyí tó kọ́kọ́ kú.
من الفواحش متبلا.
Tó wá pé làákàyè tiẹ̀ ni bó ló ti tó ó lẹ́ni tó kọ́kọ́ fẹ̀mí rẹ̀ lẹ̀ kọ́kọ́ lójú ogun mọ́tọ́kọ́ tó rẹ̀ dé gígùn ọmọ nísìn àbá àmúmi ni.
Na'am.
Èyí tọ́kọ́ lójú ogun tọ́kọ́kọ́ lọ tọ́kọ́kọ́ kú, òun ní ipò àlìjẹ́nà tiẹ̀ ó kéré. Èyí tó kú lẹ́ẹ̀kejì, àlìjẹ́nà tiẹ̀ tó gbéra. Èyí tó wá kú sílé tó kẹ́yìn kú, òun ni ó wà nípò tó ga jù. Kí ló bí?
شهر الصيام.
Tọ́lẹ́ ní ọjọ́ mi lójú.
وداوم الإحسان.
Tọ́lá ó ní mo tají, mo gbéra ṣàṣà àtẹ́yìntù nàbíyà.
صلى الله عليه وسلم.
Ẹ̀rọ mi lọ́wọ́ dé ìwà níbi fún mi jàmá.
صلى الله عليه وسلم.
Ó ní mo lọ̀dà nẹ́bì ni fọ́dà kárí tó dáálì kàlàwú, mo wá sọ àlá tí mo lá lójú oorun fún un. Àbá àwọn mẹ́ni.
Na'am.
Mo sọ àlá tí mo lá lójú oorun, mo wá sọ fún un. Anábì wa ní wà máa ń kárí tàmí dálíkà, kí ló rí nínú tó ń sọ ìtọ́jọ́ lójú? Bó ti yẹ kó rí nánu, bó ti yẹ kó rí nánu. Ó ní àlẹ́ ìsàsọ̀lá bàdàmùmá kàdá wá kàdá sọ̀lá tán.
Allah.
Gbàtẹ́ni àkọ́kọ́ ti kú, tẹ́ni ẹ̀kejì ti kú, èyí tó ṣẹ́kù tẹ́mi rẹ̀ padà wá gùn tí kò máa kírun lẹ́yìn wọn ni. Ìrun tó kí lẹ́yìn wọn tó pọ̀ ju tiwọn òun ló dé jẹ́ ló jẹ́ pé kí ipò tiẹ̀ ó ga tuntun wọn lọ.
La ilaha illallah.
Tí kò máa gbàwẹ̀ lẹ́yìn wọn ni wà á dìrá ka Ramadan àsọ́mọ̀wú lẹ́yìn ìgbà táwọn ti kú tẹ́, ṣèbí Ramadan tó ń bá wọn láyé tó ń tún gbà, àwọn yìí ò ti kú wọn gbà. Àbá mi ni.
Na'am.
Ànábì wa ni fọwọ́lẹ́dì nafsi biyadihi, mo fi ẹ̀sẹ̀ wọn yáyì, mo fi ẹni tẹ́mi ní bẹ̀rẹ̀ rẹ̀ búra, inna baynahuma láàbọ̀ àdà mimma bayna samai wal ardi. Ànábì ní ládá àti distance tí ń bẹ láàárín èyí tó pẹ́ kó tó kú tẹ̀mí rẹ̀ gùn pẹ̀lú àwọn tó tètè kú, distance àárín wọn ó ju tí ń bẹ láàárín sánmà sílẹ̀ lọ.
Allah.
Èrè kí ló jẹ?
Ẹ̀mí kíkọ́.
Ẹ̀mí rẹ̀ gùn ó ráwẹ́ gbà tọ́pọ̀, ẹ̀mí rẹ̀ gùn oríṣẹ́ rẹ̀ ṣe tọ́pọ̀, ẹ̀mí rẹ̀ gùn orí nù kí tọ́pọ̀, orí ájì lọ tọ́pọ̀, orí múra ṣe tọ́pọ̀, ọ̀rọ̀ sìkárù ṣe tọ́pọ̀, orí wà sí lọ tọ́pọ̀. Àwọn ní ọmọ bẹ̀rẹ̀ ní gígùn abúlé àmọ́ mímì.
Na'am.
Adébìnrin jẹ́ sọ fún wọn.
Sallallahu alaihi wasallam.
Laysa ahadun afdala inda Allahi azza wa jalla. Ọ̀sẹ́ nìkan kan tí bí lọ́lá, tí bí lájùlọ, tí bí nípò lọ́dọ̀ Ọlọ́run ọba ní mùmìnín, tí bí tó mùmìnì kan yóò àmọ́rù fil Islam, tẹ́mi rẹ̀ gùn ní Islam.
Allahu akbar.
Ẹni ẹ̀mí rẹ̀ bá gùn nínú Islam káì ọ̀sẹ́ ní olóore tó wọ́n fi ní khairu nasi man tala umuruhu wa hasuna amaluhu.
Sallallahu alaihi wasallam.
Ẹni Ọlọ́run jẹ́ mi wá gùn lórí ẹ̀sìn, iṣẹ́ rẹ̀ ni Ọlọ́run wá tún wá fún ọlọ́bọ tó ní ti Ramadan wa tó dé, ó rí pé ó ti ju àwọn tó ti lọ lọ.
ما لا يضيق الحال.
Bó tilẹ̀ kí ni lọ́pọ̀ tó.
فاعلم أن ما سيأتي يسير في رمضان.
Lọ́lẹ̀ mẹ́. Mo fẹ́ gbàdúrà. Ẹ máa dárúkọ wọn ní Allah.
الله.
Ọlọ́run mi. Dákun má kúrò ẹ̀mí wa.
آمين.
Ẹ̀ ṣe ámìnà ni.
آمين.
Ẹ̀ ṣe ámìnà má mi tọ́.
آمين.
Ṣé káyà mánà àbílù wo ni? Àbílù wo ló ti ṣẹlẹ̀? Ẹ̀mí ti sófò. Àwọn Mùsùlùmí wọ́n wá pa wọ́n lọ, àwọn ìdílé wọ́n ti jẹ wọ́n run. Ọlọ́run, àwọn Mùsùlùmí inú wọn lọ dákun foríjì wọn.
آمين.
Sọ́wà náà dáàbò rẹ̀ bọ̀wọ́ Ọlọ́run.
آمين.
Àfáà múmínì.
نعم.
Ramadan ti dí, ẹ̀yin àpọ́n ẹwà kan sí o. Ẹ̀yin àpọ́n. Ẹwà nǹkan sí o, ẹwà nǹkan sí sọ́rọ̀ ara rẹ o.
تزوج قبل رمضان أيام الزبد دنيانا.
Ẹ̀yin àpọ́n. Ọ̀fà
تزوج قبل رمضان.
Ọ̀pọ̀ lọ́wọ́ rẹ̀ mú kan tó bá wù ọ́, mú kan kọ́ ọjọ́ wọlé.
أيام الزبد دنيانا.
Lè tẹ́tẹ́ àmà.
لتتعب وجد الفطار.
Ẹ̀gbọ́n kí ó ti ń ké.
وعند الساري ملهانا.
Àwọn àpọ́n là ń bá wíwùn.
ولا يرضى بوحدته سوى من خاف إيمانا.
Wá. Ẹ̀yin àpọ́n ọgbọ́.
فإن العيس لا يسلو يسعد دون عثمانا.
Yusuf ọ̀dẹ́. Ẹ̀yin àpọ́n ẹwà gbọ́ kí wéré.
أرى في الحزن أدرانا.
Àrídáná.
أرى في الحزن أيدانا.
Ọyẹ́ yẹ̀fọ́ mi lórí.
وتكسيرا وخسرانا.
Kí ìjókòó.
بلا امرأة تقول له حبيبي ولا يزلانا.
Ọ̀kọ́ àwọn ẹni rẹ̀.
تزوج قبل رمضان.
Kí ló kọ àfà? Nínú ka Habibullah Muhammad Ayuba Gabi.
حبيب الله.
Ọlọ́kọ́lá, ọlọ́kọ́lá, ọlọ́kọ́lá.
تزوج قبل رمضان.
Lọ́lẹ̀ wọ́n kẹsẹ̀ fẹ́yàwó.
تزوج قبل رمضان.
Bọ̀dọ̀ náà tó lọ́wọ́ obìnrin náà ṣe bọ́ lọ́fẹ́ kọ́sẹ̀ bó ti kọ́sẹ̀ tákìlógún tó tún lóde.
أيا ذهب دنيانا.
Ẹ̀yà pé àyà ò zábàdù nìyá ní ẹ̀yà alákọ̀ọ́wò alákọ̀ọ́wò wọ́n ń tọ̀ wò. Wọ́n ló sì bímọ tẹ́gá máa tọ́ màtí ẹ̀ náà wò.
أيا ذهب دنيانا.
Ibi wọ́n ń gbé yẹ̀ wò ó lè ní ìyàbá bẹ́ẹ̀ rajà yìí tẹ́lẹ̀ náà yẹn máa gbà tọ́wò. Èèyàn lọ́wọ́ àá tọ́wò.
تزوج قبل رمضان.
Ẹ̀yà pé olólè níyàwó kí Ramadan náà tó dé.
أيا ذهب دنيانا.
Ẹ̀yin tẹ̀ níyàwó ẹwà kan ṣe kẹ́ ẹ má dojú tì wá o.
لتتعم وقت الفطار.
Ọ̀yàn kójú ó ti ẹ̀bí ọ̀dàgbà dé yìí wọ́n nìkan lọ ń dá sínú. Ọ̀ àárín ìyàn tẹ́jọ máa jà sí síbí, ẹjọ máa jà sí àbá àbá. Oúnjẹ kan tó náà lọ ń jẹ, ọ̀ máa pààrọ̀ oúnjẹ.
لتتعم وقت الفطار.
Lọ́lẹ̀ bá wọ́n kó lè bá máa jẹ àwọn oúnjẹ tó fresh, àwọn oúnjẹ tó tutù.
وقت الفطار.
Bí ẹ̀ máa ń gbà ẹ̀bọ̀ látọ̀ ọ̀fẹ́ fẹ́ sí ẹ̀ kórìí tó dájẹ́. Àwọn ń dáná wá láti nìkan wá ń gbé síra wọn wá láti wọ́n ti bá yẹ gbé jẹ wá o láti gbé yìí náà.
وإذا صار ملهانا.
Bẹ́ẹ̀ wọ́n kó lórí oúnjẹ tó dáa jẹ ní sọ̀rí kí ikùn rẹ màlíánà okun kẹ́kẹ́kẹ́ fún tó dáa kó jẹun tó sàrí kó tún rí nǹkan gbóná fi sí. Ìyá ẹni bá ní ìyàwó lé ní máa mú nǹkan gbóná ní ìsinú ní sàrí.
ولا يرضى بوحدته.
Àbúrò àwọn mi nì táwọn ṣe ládàá rí ń bẹ tí yóò máa ṣe inú àwẹ̀. Láwọn ṣe ládàá ń bẹ tọ́ darí tàbísírì dé tọ́ darí wà sí dé. Àbọ̀ ṣe ẹ̀sìn inú lẹ́gbẹ̀ẹ́ pé kátó kábámú dákọ́ baládá díẹ̀ náà.
ولا يرضى بوحدته.
Lọ́lẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ọjọ́ sàrí tó ó ní àwọn àti jẹun já ló díẹ̀ ní oúnjẹ tá a jẹ yìí.
ولا يرضى بوحدته.
Ẹ nílẹ̀ nìkan lẹ́yìn àbá láyẹ̀ rí lọ́ọ̀bì wá dá ti Ẹni lẹ́nìkan kọ́ sọ pé òun nìkan lọ́wọ́ máa dáwà pọ̀ nínú ìyàwó.
سوى من خاف حرمانا.
Ẹnìkan gbogbo tẹ́ẹ̀bà níbi ìgbéyàwó orí mẹ́rin káfà ìrì máa ná òun ẹni tí máa ń bẹ̀rù òṣì, ẹni máa ń bẹ̀rù òṣì lọ́nà wọ̀ fẹ́yàwó ọmọ ni nínú tí ìyẹn máa ń ṣe tẹ́lá fi máa ń sí fún yàn ìyàwó ni. Ẹ lọ lè kó jọ, tẹ bá kó 100% jọ náà àwọn èèyàn bá pọ̀ èèyàn 100 jọ. Tápàrà wá dolówó lónìí, nígbà wọ́n fẹ́yàwó, àwọn 98% wọ́n ṣe pẹ̀lú tipátipá ni. Yọ fún àkọ́fà ni wọ́n fẹ́ tẹ́ pẹ̀lú àníyàn tó dá lọ́lọ́run sí náà. Ọyọ kọ́nà ó ti sí fún ọ, ọ fẹ́yàwó ni ọ̀ ń jò kí ni.
فإن العيش لا يسر.
Ẹgbọ́n àbá ó ní ìnàlẹ̀ àìsàn aláàyè sí fún ayé ò lè rọgbọ́ fọ́mọ èèyàn.
بسعداء دون عثمانا.
Ayé ò lè rọgbọ́ ní sùúdá, obìnrin ni wọ́n ń pè sùúdá, obìnrin kan ní jẹ́ bẹ́ẹ̀.
فإن العيش لا يسر.
Ayé ò lè rọrùn.
لسعداء
Ní sùúdá fóbìnrin tí ń jẹ́ sùúdá.
دون عثمانا.
Lọ́lá ní Usmanu lẹ́gbẹ̀ẹ́ ìtí wọ́n ń sọ ní tí ayé ò lè rọgbọ́ fọ́mọ obìnrin lọ́lá lọ́kọ, ayé ò lè rọgbọ́ kò lè dùn fọ́mọ ọkùnrin lọ́lá ìláya orí yẹn mọ́ bọ́ jìdì. Ọwọ́ àgbẹ̀ ètò tún gbẹ lọ́sọ̀ọ́ tún wá gbẹ lálẹ́.
لسعداء دون عثمانا.
Máa mi ní jókèjókè àti dúpẹ́ látijọ́ yìí, àti dúpẹ́ látijọ́ yìí.
فإن العيش لا يسر.
Àjọ àti dúpẹ́ ṣẹ̀kẹ̀tẹ̀ bútẹ̀.
لسعداء دون عثمانا.
A wà nílùú kẹ̀ níjẹ̀ takọ́ àpàdé wọlé Ọlọ́run. Àbá ní ẹ̀ mọ́ni lọ, mọ́ ní kíní lọ ní sẹ́kẹ̀tẹ̀ bútẹ̀, wọ́n ní bútẹ̀ láàfíà. Mo ní bàbá sẹ́kẹ̀tẹ̀ bútẹ̀, ọkàn ní bútẹ̀ láàfíà. Àwọn oníwàásí àárín bá nínú gbọ́, nínú gbọ́, nínú gbọ́.
في العزب أردانا.
Àbáni tó bá rí tábùkù bá ń kàn ọ́, àyè níyàwó ló dábùkù máa kàn ọ́, ẹni tí ẹ̀rọ kọ́ sọ̀rọ̀ sí ọ, wọ́n ń sọ̀rọ̀ sí ọ.
وتكسيرا وخسرانا.
Bí èèyàn bá níyàwó, ìyẹn kì í mọ lẹ́fù ara rẹ̀ gan bẹ́ẹ̀ lọ kádàrá sì kiri mọ bí ọ̀kadàrá mọ ẹjọ́ ọjà máa ó lè mà. Ó níyàwó wọn tó lé ọwá ní òun náwó ilé lọ́nà lọ́kọ̀ kọ́kọ́ níyàwó náà kọ́kọ́ mọ̀ bóyá òun rògbò ọ̀ náwó. Ó níyàwó lòun làwọ̀ ọ̀ láwọ̀ kọ́kọ́ níyàwó náà bọ́ láwọ́ bọ́ láwọ́ ọ̀bẹ tọ́gbẹ́ ọ̀bẹ tọ́gbẹ́. Ah, wọ́n gbẹ́ ayàfà ẹ fẹ́ ra kínní, mo fẹ́ ra gbá, mo fẹ́ ra wo, mo fẹ́ ra kùkú bàbá sásùn. Ọ̀dẹ̀ gbogbo tí ń bẹ lákòójọ́ mi ọmọ àkáǹtì rẹ̀ ó lè àbẹ́wò ní lákòójọ àyè tí wọ́n mọ̀ ọ́ torí pé o kó pamọ́ fún wọn náà ni yóò gbẹ. Àfà yìí àbáwọn kọ̀ọ̀kan nínú wọn tó làmọ́ náà.
أردانا وتكسيرا وخسرانا.
Tí ìyá má níyàwó lé òsín bẹ́ẹ̀ wàhálà bẹ́ẹ̀ òfò ni.
إلى امرأة
Ọ̀nbẹ̀lẹ́yìn bìlámù àti ọ̀wá ní obìnrin lẹ́gbẹ̀ẹ́.
تقول له حبيبي.
Àtàkùlù láwù habibi.
حبيبي.
Habibi. Ẹ̀ẹ́dẹ̀ níyàwó á kó dàbọ̀ bá yín lọ́dún yìí.
إلى امرأة تقول له حبيبي.
Habibi, ẹ máa bíbí habibi. Láti jọ ìyá I love you, I love you orí fóònù lọ́ọ̀bù tí ọ̀wọ́nú lé.
حبيبي.
Lóbìnrin tó máa kí ọ́ pé olólùfẹ́ mi.
حبيبي.
Ẹni bí ọkàn mi.
حبيبي.
Ìdùnnú ayé mi.
حبيبي.
Àṣírí ọlà mi.
حبيبي.
Àṣírí ìjẹyẹ mi.
حبيبي.
Sweetie mi.
حبيبي.
Darling mi.
حبيبي.
Ìfẹ́ mi.
حبيبي.
Ọ̀ní mi.
حبيبي.
My everything.
إلى امرأة تقول له حبيبي.
Ọ̀yá yìí, òde máa fi ké lẹ́nu.
حبيبي.
Ọ̀dẹ̀ tí ó fi ọ́ òní ọ̀dà sọ̀rọ̀ alẹ́ yìí.
تقول له حبيبي.
Ìyá àbèjì ìfẹ́ lé oníyàwó.
إلى امرأة تقول له حبيبي.
Ẹ ẹ ẹ ẹ lọ́wọ́ wọ́n. Ọ̀ má jù lára.
أقوم له حبيبي متجزلانا.
Ẹjọ́ jàmá, ọ̀fojúlẹ̀ kó tó fẹ́yàwó, ẹni tó lẹ́sìn, tó níwà, tó níbi, tó níran ni ọ̀fẹ́. Tó lẹ́sìn, tó ní bíbí, tó níran, tó máa ti ń ṣe tí ò ní kó sòrò bálé ayé rẹ̀. Ẹ̀yin obìnrin náà, ẹ fojúlẹ̀, ẹ má wo towó, ẹ má wo gbajúmọ̀, ìjẹ́ èèyàn ni ẹ wá lára ọkọ tẹ bá fẹ́ dá lóhùn. Níjọ́ náà lọ lópè ọ́, wọ́n ń ka odidi mẹ́fà níjẹ́ ní ọjọ́ o, ó ti yẹ̀yẹ́ ara rẹ̀. Ọwá ló pé kò gbé má kò lè gbé. Gbogbo èdè tí ọjà ló ti jẹ. Ẹjẹ́ ẹ̀já bíra wa ná. Ìyàwó tuntun ṣẹ́kù sáyé báyìí. Ẹ lọ́wọ́ bàkà olóhùn ọ̀wá fẹ́ jì kí lóhùn kẹ̀jì fẹ́ jì mú ní à ń bọ́ lọ sí ń jà lọ́jà oúnjẹ àtàlọ́jà wọ̀. Ọlọ́jà ńlá lùbáríkà. Ẹ̀yìn àwọn èèyàn bẹ́ẹ̀ ti tó ìní ìsinmi máa ní kálukú ọmọ ìnáwó nìsín. Ẹ̀wọ̀ ìmọ̀lẹ̀ náà agbárí ẹ̀. Ẹgbẹ́ àtàwà kéèké àwọn náà ní gbogbo ẹ̀ o, àwọn ní o, àwọn ní àwọn tí ti bàlágà làwọn fẹ́ kí wọ́n tàdúrà, àwọn tó ní obìnrin rí mi ọlá kó máa fún wọn lówó ńláńlá. Ó tún máa bá kan àtọ́ dàgbàjọ, àwọn ti dówó mọ̀, ọwọ́ lè mi àwọn ọmọ kéèké tí bàlágà mi náà. Ìhòòrè kéèké lọ́wọ́ sì máa ṣe fún wọn náà. Ọlọ́run gbogbo ẹni tí ò tí ì fẹ́yàwó, Ọlọ́run yà lálùbáríkà fún wa. Bẹ́ẹ̀ tí ì lọ́kọ náà, Ọlọ́run yọkọ lálùbáríkà fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní, àwa tá a ti ní, àyíbẹ̀kọ́ ni, ọlọ́mọdé àti wọn lálùbáríkà. Ọlọ́mọdé dààmú wa. Ẹ̀já mìíràn ni. Ẹ̀já mìíràn lẹ́ẹ̀kan sí. Àwọn tó fẹ́ ní àdàmọ́ ní àwọn tó fẹ́ wọ tó ń wálé ọkọ̀ tó wọ́n wọ̀. Ok, ṣẹ́ra Adam, àdúrà ní àdókítọ̀. Ṣẹ́ra Adam ní àwọn tá a ti dúpẹ́ tí wọ́n múra àti wọlé, Ọlọ́run ní wọ́n rí léwọ̀ láyọ̀. Àwọn tá a ti dúpẹ́ láti jọ yìí bí oṣù bí ọdún méjì mẹ́ta. Ẹgbẹ́ bàbá àwọn yàrá máa dúrà sí. Ọlọ́run má jà tiwa kọ́ àbí tó tẹ̀lómi. Ẹ̀já mìíràn ni. A nídìí àdúrà yẹn gan, tí máa já igi pọ̀. Gbogbo tí máa já igi, ọlọ́mọdé ọjà tó àbí tó tẹ̀lómi. Àbá wa Ìmáàmù Youth.